Ah, ẹ wo òṣùká ńlá ò rẹrù àgbà, bá a ti ń jèkúrú kó tán láwo, bẹ́ẹ̀ náà làwọn kan tún ń gbọ́nwọ́ ẹ̀ sínú àwo. Màmá Esabod rèé tó ń kó gbàgbós fún Lizzy Anjorin. Ẹ wo, ṣe rí nínú fọ́nrán yìí, ẹ gbọ́ fúngbàfúngbì ọ̀rọ̀ mo kó wá lóní rẹpẹtẹ ni. Ó mà ti ń di woro sí woro, ó ti ń di gbàgbós o láàrin Lizzy Anjorin àti Màmá Esabod. Nínú fídíò yìí, ẹ gbọ́ ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ burúkú tí ikún gbọ́ tẹkùn tí etí ikún fi di ní Esabod ló sọ sí Lizzy Anjorin yìí. Ẹ ṣáà ti mọ̀ pé Lizzy Anjorin náà kò ní gbọ́, òun náà kò sì ní gbà. Ẹ wo, ọ̀rọ̀ ọlọ́rọ̀ kì í máa sábà dùn lẹ́nu tèmi, ẹnu onípọ̀n làá ti ń gbọ́n pọ̀n. Ẹ jẹ́ àjọ gbádùn ẹ̀ síwájú dáadáa sí i. Tó bá jẹ́ gbà àkọ́kọ́ lélẹ́yìí tẹ̀ ń darapọ̀ mọ́ mi lórí ìkànnì yìí, ẹ máa bá ń click lórí subscribe button, ẹ bá ń like, ẹ bá ń share. Ó yá, ẹ jẹ́ àjọ gbádùn ẹ̀.
Bàbá ẹ̀ ti Fọlá ń fẹ́ lọ́wọ́lọ́wọ́. Fọlá ò lè padà sí ìdí èbí ẹ̀ láti wẹ́ owó ẹsẹ̀ gbẹ́ni tó ń fẹ́ lọ́wọ́lọ́wọ́. Alájí náà lòun náà. According to my, ó mọ̀ pé mo fi bẹ́ẹ̀ close mọ́ bá kan. Ẹni tí Fọlá ń fẹ́ ní ọwọ́ lọ́wọ́, àárẹ̀ pa ara láti pa. Ní Yorùbá ṣe máa ń sọ pé ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ ó ní ẹ̀gbá ẹlẹ́gbà. Ó gbọ́ Yorùbá yẹn rí sa. Ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ ó ní ẹ̀gbá ẹlẹ́gbà. Ó sì máa dákú Lizzy, farabalẹ̀. Wọ́n sì máa gbéra wọn wá sójú gbangba. Ẹni tí Fọlá ń fẹ́ la, ẹni tó mọ̀ ní o ní Nàìjíríà, ẹni tí Fọlá ń fẹ́ ní ọwọ́ lọ́wọ́, ó ga, ó lórúkọ ní Nàìjíríà tí tó ń gbé owó Fọlá lọ́wọ́lọ́wọ́. Kódà ó lọ ra mọ́tò fún mọ́mí ẹ̀. Má ti bẹ̀ speaker, she go come for the man. Ó máa lo ẹ̀wọ̀n ni. Kódà ẹni wà nínú olóṣèlú mọ̀jẹ̀mbẹ̀ tán, ó wà ní house. Ẹni tó ń fẹ́, ó mọ̀ pé ó ti polówó Fọlá, ó polówó ẹ̀ gan o. Ṣé o rí pé Fọlá ti change within a wink ju bó ṣe wà lọ tẹ́lẹ̀ lọ? Ó rí pé ó ti wá look chubby. Ẹrù àbá ẹ̀ ti Fọlá ń fẹ́ lọ́wọ́lọ́wọ́. Fọlá ò lè padà sí ìdí èbí ẹ̀ láti wẹ́ owó ẹsẹ̀ gbẹ́ni tó ń fẹ́ lọ́wọ́lọ́wọ́.
Èmi ti jáyé Rótìmí mú ayé tèmi. Mo ró lórí burúkú kan tó ní èmi ti jáyé Rótìmí mú ayé tèmi. Mo ró lórí burúkú kan tó sọ bẹ́ẹ̀. Tí n bá ṣiṣẹ́ ọmọ mọ́ṣẹ́, ó di dandan kí n jẹun ọmọ. Mi ò nídìí láti tògbó ọmọ mi jẹun. Mi nídìí láti fìgbéyàwó ọmọ mi àbí kí n fìgbésí ayé ọmọ mi kí n fi ṣe donation equipment. Mi nídìí ẹ̀. Ọ̀lẹ, olè, broke mothers ló máa ń ṣe bẹ́ẹ̀. Ìyá alátẹnujẹ aláìní tìjú ló máa ń ṣe orí burúkú kiri. Kán lè sọ̀fọ̀ káyé lè bá sọ pé tó o bá lọ́kọ tí ọkọ ẹ bá ń ṣiṣẹ́ ìyàwó mọ́ iṣẹ́ ẹ̀, ọkọ yẹn á máa jèrè ìyàwó mọ́ ọkọ tó jẹ́. Tó bá jẹ́ ìyàwó, tó o bá ń ṣiṣẹ́ ọkọ mọ́ iṣẹ́, wàá máa jẹ èrè ọkọ mọ́ ìyàwó tó jẹ́. Tó bá jẹ́ ọmọ, tó bá ń ṣiṣẹ́ ìyá ẹ̀ mọ́ṣẹ́, wàá máa jayé ìyá ẹ̀ mọ́ ayé. Ohun tó bá ti mú ìyá tó ń ṣiṣẹ́ ọmọ mọ́ iṣẹ́ ẹ̀, ó gbọ́dọ̀ jayé ọmọ máyé. Tó bá mú ọmọ tó ń jayé, tó bá mú ọmọ tó bá ti ń ṣiṣẹ́ ìyá ẹ̀ mọ́ ayé títí ẹ̀, ọmọ yẹn máa jayé ìyá ẹ̀ máyé. Ẹ̀yin ò gbọ́, ẹ̀ ní làákàyè. Àwa ò raise olóṣó. I keep telling you, I raise àwọn ọmọ tá a fẹ́ kí wọ́n grow in wilderness. Tí màmá mi ò bá jù mí lẹ̀ ní time tó jù mí lẹ̀, mi ní lè dá dúró, mi ní lè fèsì ẹ̀yin blackmailers. Kókó ni wípé ọmọ Lizzy Anjorin ní nǹkan tó jẹ́ wípé ó tó emulate. Ṣe gbọ́rù ẹ̀rí níta? Ṣe rí rí níta? Ṣe rí kó dá sọ̀rọ̀ lọ́rọ̀ rí? Ẹ̀rí kó máa dó olórin kiri, àbí ẹ̀rí kó máa dó musician kiri, àbẹ̀rí kó máa lọ sí strippers club, àbẹ̀rí kó máa ṣòṣì kiri? No, no.
She lived a very quiet life. Tó bá ṣiṣẹ́ ìyá ẹ̀ mọ́ iṣẹ́ ayé, wọ́n bá ní pé ìyá jayé ọmọ máyé, kò kí ń ṣe èbú àbí èpè. Get it straight, ẹ̀yin dọ́là. Tí ìyá bá ṣiṣẹ́ ọmọ mọ́ iṣẹ́ ẹ̀, á jayé ọmọ máyé ẹ̀. Tí ọmọ bá ṣiṣẹ́ ìyá ẹ̀ mọ́ iṣẹ́ ẹ̀, á jayé ìyá ẹ̀ máyé. Òun ló fi jẹ́ pé àwọn ìyá kan máa ń wọ relegation. Tí ọmọ ò bá fowó ránṣẹ́, wọn ò lè jẹun, because they are lazy mothers. Ọmọ wọn ló wà níta tó ń ṣiṣẹ́ ayé wọn máyé títí ẹ̀. Ó di dandan kọ́mọ yẹn jayé ìyá ẹ̀ máyé. Don't get it twisted. Don't fool the society. Èmi ò raise olóṣó. I keep saying it. Èmi ò raise olórí burúkú ọmọ. Èmi ò raise ọmọ burúkú. I'm not desperate. I don't do show off with emptiness. I don't even do show off at all. You don't understand? Èmi ṣiṣẹ́, mo hustle kí n má bàa retí ọmọ kankan nítorí àti jẹun. I am working so hard. Gbogbo yín rí i pé ìjẹta àná mi ò sùn. Gbogbo yòókù sí ẹrí time òru ni mo wà ń ta ní òru èní. Ìjẹta náà ẹrí time tí mo wà, ẹ tún rí time tí mo bá yín sọ̀rọ̀ nísìn. Èèyàn kan máa máa ṣiṣẹ́ báyìí, kó wà ní là. Ó di dandan kó là, ó di dandan kó lówó. Tọmọ mi náà bá fẹ́ challenge mi, kọ́mọ mi náà má sùn mọ́, ó jẹ́ kájọ wọ̀nyí àjà iṣẹ́. Ọmọ mi náà kó sùn 3, 4, 5 hours, kóun náà ti jí. Ayé wà fún wa, ayé wà fún wa láti jẹ́ ènìyàn.
Lizozo, kí ló ń ṣe yín? Àti Liz Ayan, kí ló ń ṣe yín? Kí ló dé? Ha ha, ogun ìdílé ń bá yín jà o. Fọlá Tinubu, ìwọ ló máa padà pa, ìwọ ló máa padà pa Àǹtí Lizard. Ó ṣàfẹ́ fún Àǹtí Lizard lápá tension ẹ. Wọ́n ní o gbà Kòtónú wọlé, wọ́n ní Kòtónú lẹ gbà wọlé. Ẹ̀yin náà ṣe máa gba Kòtónú wọ Tanzania. It's all shade of wrong. Ẹ Lizozo, ẹ̀ lè calm down now. Kí ló dé? Ẹ̀yin lọ gbọ́kọ́lọ́kọ́, ẹ̀yin lẹ̀ tún nísìmí torí Ọlọ́run. Kí ló ṣẹlẹ̀? Ojoojúmọ́ ogun ogun ni. Ẹ jẹ́ àṣàdúrà fún Àǹtí Lizzy báyìí. Ogun má dákẹ́ lórúkọ Jésù, lórúkọ Jésù, kọ́lọ́run bá yín fibú. Ogun má dákẹ́, ogun chọ́chọ́chọ́chọ́chọ́. Kí ló dé? Ah, ṣé ẹ ní bipolar ni? Ẹ sọ fún wa, ogun ẹ wà ogun.
A few minutes later.
Ogún òrọ́kẹ́wò nìyẹ́ ẹ gbé dání báyìí. Ogun lákàyè kọ́ rè. Ilẹ̀kẹ̀ tán fún yẹ́ ẹ̀ gan kò pa. Akeem Bẹ́fúrọ̀ kò lè dá fún wa tìyá ẹ̀ mọ́ láyé láyé láyé. Ìwọ náà wò, ìlẹ̀kẹ̀ oníke kò tún wá pé. Olórí burúkú, àṣìírè pàtàkì, ìyá òfò, ìyá òṣì, ìyá àbànújẹ́, ìyá ẹ̀sìn, ìyá èpè, ìyá Akeem Bẹ́fúrọ̀, olórí burúkú. Ẹ̀rí ó tún yọ̀lẹ̀kẹ̀ oníke jẹ. Ẹ̀yin tẹ́ ẹ máa ń bùyàn lórí cyberspace, báwo lẹ́yìn máa ń ṣe ná tó yẹ máa ń wá fẹ́ni tí ò wá fún ẹ? Ẹ̀yin èèyàn abẹ́ẹ̀rí Akeem, ayé ìyá ẹ ti bàjẹ́ o. Ọmọ ọdún mélòó ni ẹ ná? Eléyìí ò dà. Oh God, gbogbo details ẹ ti wà nílé àtàwọn ọmọ àti kákọ̀ máa ṣe fàájì lọ ni. Ṣọrẹ́sìn tẹ́ ẹ ṣe yẹn kò ní trend. Orí ibi tí mo pa ẹ́ mọ́ ẹ, ìwọ la fi rúbọ. Èmi Maradona fúnra mi, èmi ọmọ ọgbọ́n. Wèé kọ́nà ìyá ẹ kò lè bá ìyá ẹ mú mọ́ láyé. Ìyá ẹ ò lè ṣoríire. Ìwọ náà wo lórí burúkú ìyá ẹ. Ìwọ náà wò òbí gbèsè ìyá ẹ ṣe rí, ó bọ́n ṣe sún ẹ̀kọ́ mọ́ ìyá ẹ lójú. Èédú kọ́ rèé, olórí burúkú ìyá, ìyá òfò, ìyá àbànújẹ́. Orun ojú ìyá ẹ, orun ojú ìyá ẹ bóyá rí o. Ìyá oní makeup wèrè, ìyá òfò, ìyá àbànújẹ́, Ìyá Akeem Bẹ́bò, sorry, ìyá Akeem Bẹ́fúrọ̀ sọ pé pọ̀ lórí burúkú ìyá òfò. Ìyá Akeem Bẹ́bò sọ pé pọ̀, but Akeem Bẹ́fúrọ̀, you can avoid this now. You can avoid this. Wo yí ẹ̀ náà, wo situation ìyá ẹ̀, kò lè dá fún ìyá ẹ̀ mọ́ náà. Lórí burúkú nìyá ẹ̀, common gèlè, auto gèlè yẹ òrówó ṣe, àwa bọ́ sórí social media. Ìyá ẹ̀ máa gbé àwọn ọmọ ẹ̀ sí ni o. Ìyá ẹ̀ máa mọ sàárè ẹ̀. Akeem Bẹ́fúrọ̀ sọ pé pọ̀ ẹ̀wọ̀n lẹ́ni tó bá máa dáṣọ fún ni tọrùn ẹ̀ lákọ́wò. Ẹ̀yin blackmailers, ẹ ti dẹ́ǹsì jù láyé. Wọ́n ní ilé là ń wò ká tó sọmọ lórúkọ. Ẹ̀yin ò tí ẹ̀ ń wọlé rárá kẹ́ ẹ tó jáde síta. Ǹgbà tó mọ̀ páyé ìyá ẹ̀ bàjẹ́ báyìí, ó mọ̀ pórí burúkú ti báyé ẹ̀ múlẹ̀ báyìí. Kí ló ń lọ fún yẹ oníyà fún? Ó ti ṣe ṣóò fún mi ẹ̀kíní, ẹ̀kejì, ẹ̀kẹta, ẹ̀kẹrin. Àdótòṣì ìyẹn àwọn ayé mà ti sán yẹn ń dì í. Wo gbé sí ayé ìyá ẹ̀ náà. Jókòó sínú pósí Mohbad wá ń sọ fún ẹ pé lọ gbé ọkọ ẹ̀, lọ gbé ọmọ ẹ̀, as if we care. Ṣáwa kí ẹ̀ ń bí ṣá. Ìwọ tó ń ṣe ṣóò fún mi, ó ṣe jẹ́ ẹ̀kan péré tí mo mí tí ẹ̀ tí ì dẹ́ lóhùn dá padà ni mo sì ṣe mí tí ì ṣe ṣóò fún ẹ. Dá padà, lọ gbọ́kọ ẹ̀, lọ gbé ọmọ ẹ̀, lọ gbé ìyá ẹ̀, lọ gbé bàbá ẹ̀. Àwọn tó ń gbèjà àwọn sọmọ ẹ̀pọ́n gbé bẹ̀rẹ̀ grand ìyá mi wá. Ṣe àwọn tó ń gbèjà wọn ò sọ fún ẹ pé wọ́n gbé bẹ̀rẹ̀ grand ìyá òjù ya lọ? Ẹni pé ń bú mi láti jọjọ́ ìmọ̀ ń filẹ̀. Ó dẹ̀ ní ìyá olórí burúkú tó máa mọ sàrí àwọn ọmọ ẹ̀, ìyá òfò, ìyá wèrè. Ẹni pé ń bú mi, mò ń wò ó. Adótòṣì tó ń gbèjà àti Fọlá tó ń gbèjà, àdàbí tó bá jẹ́ pò títọ́ náà gbé wá, àmọ́ tó bá jẹ́ pé rọ́nà gbé wá, Akeem Bẹ́fúrọ̀ yìí àmọ́ sàrí ẹ̀. Bí ìyá ẹ bá bí gbọ́ ọmọ, àmọ́ sàrí gbogbo àwọn ọmọ ẹ̀. Torí bá dàbí lèmi fi ń gégùn fún yín, àdàbí ni. Ìwọ náà jáde kó ní àdàbí o, tí Lizzy ò bá ṣẹ̀wọ̀ sọ bẹ́ẹ̀. Ogun ní ṣi ni mú, èpè kì í ṣìyànjà. Mo máa ń wà lórí ọwọ́ ara mi. Ṣé èmi jẹ́ mo jẹ́ sàwáwù yín àbí ṣé ọ̀ràn ni? Báwo ni ẹni tó ń ṣiṣẹ́ ṣe máa máa bá ọ̀lẹ abatèèyàn jẹ́ ṣọ̀rẹ́? Ṣé mi àti Okonga failed actress ṣáájọ wà nínú ẹgbẹ́ ni? Ṣé ọ̀ràn ni wọ́n fi mọ̀yàn ni? Ẹni tí ò níṣẹ́ ó wá dọ́gbọ́n, ó wá mú gbogbo àwọn tó ń ṣiṣẹ́, ó fẹ́ tẹrí wọn bá sọ́ńdà ẹ̀. Jókòó ti kú òjijì, jókòó sínú pópó sí Mohbad, jókòó táyẹ̀, jókòó ṣẹ̀sìn recently now. Ṣáwa blọ́ọ̀gì jókòó ni àbá blọ́ọ̀gì ọmọ ẹ̀. Àmọ́ tó bá jẹ́ wípé ọmọ Lizzy ni, olórí burúkú yín ẹ̀ jáde. Fake life ó pa yín kú, irọ́ ti pọ̀ jù. Òwú ìyá gbọ̀n, irọ́ tí ò lè pa ló ń lọ lọ́hùn yẹn. Olórí burúkú Fọláṣadé sàrí ọ̀wọ́n kíkẹ́ lọmọ ọmọ lálùdé tó máa mọ sàrí àwọn ọmọ ẹ̀. Ó ní wípé òun mọ̀ọ́mọ̀ òun wá parọ́ ni. Tí ò bá sí wípé failed actress olórí burúkú akúmọ̀mọ́júdì oníbàárà, tíṣẹ́ owó ẹ̀ bá mọ́, kí ló ń gbèrú yín jáde fún? Tíṣẹ́ owó ẹ̀ bá mọ́, ọjọ́ tèmi ti ń defend ara mi ń bí ẹbẹ́ mi ń defend ara mi ni. Àmì Ọlọ́run làdí àbùkù ẹ̀ bá ń kọ́lé ẹnu àjẹwọn ọmọ ìyá mi. Ẹ mọ nǹkan tí mo lòdì sí. Who is their next victim? Cyberbully, anybody ló lè ṣẹlẹ̀ sí. Who is their next victim? No doubt Adotoshi is behind all this orí burúkú. Ìtorí ẹ̀ la ṣe lò ra wọ ẹ̀ ni ò ṣe jẹ́ nǹkan kan mọ́ nínú ayé. Ó máa wòran ẹgbẹ́ ẹ̀ kú ni, ó máa wùn ni, a máa fi social media package rẹ̀ ni, kò ní jẹ́yàn. Ayé yìí kọ́ ló máa jẹ́yàn mọ́, àdàbí tọ́wọ́ ẹ̀ bá mọ́. Jókòó tó ń gba Akeem Bẹ́fúrọ̀ nímọ̀ràn, Báwo láyé jókòó ṣe rí lénìí? Ó mà ga ọ. Báwo láyé jókòó ṣe rí lénìí? Báwo láyé Fọlá ṣe rí lénìí? Ẹ béèrè pé ọkọ mélòó. Ẹ̀yin tẹ́ ń comment yẹn, ẹ máa la comment yín o, ká má lọ block ránkì ní o. Ẹ máa sọ pé ìyá Akeem Bẹ́fúrọ̀, o ò ní jẹun ọmọ. Akeem Bẹ́fúrọ̀, o máa ráre kú ni, ò ní jẹun ọmọ. A ti gbọ́ sórí yẹn, ó gbọ́kọ o, ó gbọ́kọ o. Ṣáàdó tó ṣe ò gbọ́kọ, ṣọ́mi ò gbọ́kọ, ṣé ìyá àdó tó ṣe ò gbọ́kọ? Ẹ fún mi ní tí ò gbọ́kọ nu wọn. Ṣé ìyá Akeem Bẹ́fúrọ̀, ṣọ́kọ ọlọ́kọ kọ́lá Akeem Bẹ́fúrọ̀ ń bá sùn ni? Ọkọ lé àwọn ọkọ obìnrin kan ló ń bá sùn. Ó fọ́nì bí Ọlọ́run, àwọn èèyàn wa wọn smart o. Ṣé Akeem Bẹ́fúrọ̀ òun dọ́kọ lọ́kọ àbó òdọ́kọ lọ́kọ? Ṣọ́kọ lọ́kọ ń bá ẹ sùn true fùrọ̀ àbí wọn bá ẹ sùn true fùrọ̀? Wedding certificate Fọlá Sàríyù tó máa mọ sàrí àwọn ọmọ ẹ̀, wedding certificate ẹ̀dà, DNA àwọn ọmọ ẹ̀ tó máa gbé sí dà, death certificate tó ṣe fáwọn ọmọ ẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin tó máa ráre kú ṣì wà ńlẹ̀. Ìwọ náà wò gbé sí ayé ìyá ẹ̀, jẹ́ ká tún gbé wá káwọn èèyàn rí tán. Ọmọ yìí oníka mẹ́rin, ọmọ yìí oníka mẹ́sàn-án, ò gbé sí ayé ìyá ẹ̀ náà, ò wá gbé sí ayé ìyá ẹ̀. Àìná, máa la comment ẹ kó má bàa jẹ blocking. Àwọn ọmọ ẹ àgbàdé ń di èpè ń bí. Gbogbo èpè tí Fọlá lọ sáìn pé kán máa ṣẹ́ fáwọn ọmọ ẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin tó máa gbé sí i, Akeem Bẹ́fúrọ̀, gbogbo ẹ̀ mò ń bọ̀ wá gbé lórí àwọn ọmọ ẹ̀. Ọmọ òjọ́ ọmọ lọ. For the fact wípé gbogbo àgbáyé gbọ́ voice note Fọlá tí Fọlá ń jẹ́wọ́ wípé gbogbo audio tó ń gbé wá yẹn o, lórí irọ́ ni o, òun kọ̀ wá gbálẹ́gì ni o. Ó dẹ̀ sọ fún Gistlover, ó ní Gistlover ẹ òun kọ̀ wá sọ bẹ́ẹ̀ nítorí pé òun wò bóyá òun máa rówó. Ẹ wo lórí burúkú ìyá bímọ máa yàn. Ẹ wò ìyá Akeem Bẹ́fúrọ̀. Akeem Bẹ́fúrọ̀, mo sì ń bọ̀ wá fún ìyá ẹ. Ìwọ Akeem àti ìyá ẹ àtàwọn ọmọ tó tara ẹ jáde, Akeem àti gbogbo ọmọ tó tara ayé ẹ jáde, wọ́n máa gbakú tèmi kú, wọ́n gbakú àwọn ọmọ mi kú. Fọláṣadé Sàríyù, ọmọ kíkẹ́ lọmọ ọmọ Lálùdé, á gbakú tèmi kú, àwọn ọmọ ẹ á gbakú àwọn ọmọ mi kú. Adótòṣì, failed actress, á gbakú mi kú, gbogbo ọmọ tó jáde lára ẹ̀ á gbakú àwọn ọmọ tèmi kú. Akeem Bẹ́fúrọ̀, ó gbọ́kọlọ́kọ àbó gbọ́kọlọ́kọ? Ṣé tí ẹ rí kíní ẹ tí ẹ máa irritate mi? Ẹ mọ̀ pé kíní ẹ ìtìjú ló jẹ́ fáwọn obìnrin ṣá. Ó gbọ́kọlọ́kọ, ṣé ọwọ́ Fọlá gé ni àbójú ẹ fọ́? Àbólórí burúkú Fọlá tó máa sìnkú àwọn ọmọ ẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin ńgbà tí Fọlá tó lọ ń sàn lẹ́tà ọ̀fi kú òjijì fáwọn ọmọ ẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin tó máa gbé sìn lọ́dọ̀ Sọjí. Ṣé bí mò ń wò yìí ń gbà yẹn ni. Akeem Bẹ́fúrọ̀ àti fìwọ́ àti yẹ́ ẹ ṣètùtù ọ̀la ń bí.
Àhàrọ̀ ni ò wálé Oníkòyí ò sinmi ogun. Ìjọ́ wo ni Lizzy Anjorin àti Ìyábọ̀ Òjó àti Mama Esabod fẹ́ sinmi ogun? Ẹ wo, ẹ má gbàgbé, ẹ má bá ń click lórí subscribe button, ẹ bá ń like, ẹ bá ń share, ẹ drop comment yín sábẹ́ comment section fídíò yìí. Ẹ bá ń sọ fún gbogbo àwọn tí wọ́n sinmi ìjà, tí wọ́n sinmi ogun, tí wọ́n sinmi asọ̀, ẹ sọ fún wọn wípé ìjà ò dọ́là, òókọ lásán, òókọ burúkú sì ni máa ń sọ ni.